Ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́ àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀ kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Bó ṣe jẹ́ nìyẹn o. Ìkànnì iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, ibẹ̀ làwà tí a ti ń kéyìn pé ẹ tún kú dédé àsìkò yìí o. Ṣàlàáfíà lẹ́wà gbogbo lé ńkọ́? Bó ṣe ń lọ òun náà ni à ń tẹ̀lé. Adúpẹ́ lọ gbogbo ẹ̀yin tí ẹjọ́ ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé tó jẹ́ pé gbogbo àwọn ètò wa, bàbá ṣe ń gbé wá fún yín, bàbá ṣe ń mú wá, bẹ́ẹ̀ lẹ́yìn náà ń fi ìfẹ́ tẹ̀ fi ń tẹ̀lé wa. Eléyìí tá a gbé wá òun lọ̀rọ̀ tí ìyá Onítìrí tí wọ́n tún padà sọ, torí pé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àwọn awuyewuye, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sùn, mọ̀mọ́ yìí náà padà sọ àwọn ọ̀rọ̀ kan. Àwọn ọ̀rọ̀ tó wá sọ yẹn, ó jẹ́ mọ́ nǹkan tó jẹ́ pé gbogbo wa gbọ́dọ̀ fòye gbé, ká fi òye digest ẹ̀, ká jọ wo pé báwo ló ṣe yẹ kó wà, ǹjẹ́ bó ṣe yẹ kó rí gan nìyẹn. Ìyá Onítìrí padà sọ̀rọ̀ o lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sùn táwọn èèyàn fi kàn wọ́n, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹ rí i pé àwọn èèyàn ní ìyá Onítìrí wọ́n láwọn ni wọ́n fẹ́ gbàbọ̀dẹ̀, nípa àwọn ló fà tí wọ́n fi rí ọ̀rọ̀ Yorùbá Nation yanjú àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bọ̀tá àwa mọ̀ bóyá àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ ìyá yìí ló ta wọn lólobó, àbí bóyá ìyá fúnra wọn náà rò ní pé ṣé àwọn àdákẹ́ náà gbòòrò ayé ni, pé àwọn ò gbọ́dọ̀ dákẹ́ o, lọ́nà fi àwa padà sọ̀rọ̀. Ọ̀rọ̀ tán sọ yẹn ò nìkan tí mo fẹ́ fi voice ni mo máa play. Ṣé mo sọ fún yín pé torí copyright àní lè fi fídíò yẹn hàn yín, ṣùgbọ́n a máa play voice yẹn fún yín tẹ́ ẹ máa gbọ́, àjọ gbọ́ fòye gbé, ẹ jẹ́ àjọ fòye digest ẹ̀ kó a tó di pé a lọ. Ẹ má gbàgbé pé tòló lónígbọ̀wọ́, onígbọ̀wọ́ ló lètò iléeṣẹ́ alálàájì tó ń kó àwọn èèyàn rìnrìn àjò hajj ní ìrọ̀rùn àti lálàáfíà, ìyẹn iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Ẹ jẹ́ àkọ́kọ́ jẹ́ṣẹ́ wọn fún yín o, nítorí pé wọ́n jẹ́ gbòógì iléeṣẹ́ tó jẹ́ pé wọ́n ń ṣe onígbọ̀wọ́ ètò wa yìí. Iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, kò sí iṣẹ́ méjì tí àwọn ń ṣe lọ́dọ̀ wọn kọjá pé wọ́n máa ń kó àwọn èèyàn rìnrìn àjò lọ sí orílẹ̀-èdè Saudi Arabia láti lọ ṣiṣẹ́ hajj tàbí iṣẹ́ umura. Wọ́n wá ní a sọ fún yín pé hajj tọdún 2023, inú oṣù kẹfà òun ló máa bọ́ sí. Hajj ọdún 2023, inú oṣù kẹfà òun ló máa bọ́ sí. Wọ́n wá ní a sọ fún yín pé gbogbo yẹn ti láǹfààní àti wọ́n máa sanwó díẹ̀díẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta ni pé wọ́n ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá ń gbé, gbogbo kọ́ńtírì tẹ́ ẹ bá wà lágbàáyé, kò ní ìdíkẹ́ wálé o. Wọ́n kàn máa sẹ́ndì visa àti tíkẹ́ẹ̀tì fún yín ní gbogbo orílẹ̀-èdè tẹ́ bá wà. Owó wọn ló dẹ̀ kéré jù nínú owó gbogbo àwọn alálàájì. Nítorí ìdílé, ẹ bá wọn dòwò pọ̀ níléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Ṣé ẹ mọ̀ pé Mọ́kà tó jẹ́ pé ní oṣù kẹfà ọdún ló máa wáyé, ẹ̀rí pọ́jọ́ tí ń lọ, àfikúnlùwẹ̀ tètè lọ sanwó lẹ̀ díẹ̀ díẹ̀ díẹ̀, torí pé wọ́n wà trustworthy. Àdéhùn tá a bá ṣe fún ibẹ̀ ṣe máa bà nìyẹn. Ẹ já gbọ́ ìpolówó wọn.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803.
915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn nípa tí iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. A ti sọ fún yín pé kò sí àfikún, kò sáyòkù, ṣùgbọ́n tó kàn kù ń bẹ̀ ni pé kẹ́ jẹ́ kí n fún yín ní phone number ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kiblatain, so that yàtọ̀ fún ìpolówó tẹ́ gbọ́ yẹn, ẹ lè bí wọ́n léèrè pé Quadri Hamzat ti sọ fún yín o wípé gbogbo ẹni tó bá fẹ́ lọ sí Mọ́kà lọ́dún 2023, ẹ lọ fọkàn balẹ̀. Phone number ọ̀gá àgbà iléeṣẹ́ Kiblatain lélẹ̀, ẹ máa pè wọ́n sìn kẹ́ ẹ béèrè pé mo sọ fún yín pé owó tiwọn ló kéré jù, mo dẹ̀ sọ fún yín pé wọ́n lè ẹ lè wàá máa sanwó díẹ̀ díẹ̀, mo dẹ̀ sọ fún yín pé ibikíbi tẹ́ ẹ bá ń gbé ni wọ́n ti máa gbé yín. Ẹ gba phone number wọn: +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn lábala tí lè ṣe Kiblatain Hajj and Umrah Travel. Ẹ náà ẹ wá jẹ́ ká lọ sórí voice tá a sọ. Mo ní mọ̀mọ́ onítìrì wọ́n send àwọn ọ̀rọ̀ kan ránṣẹ́, àmọ́ tó fà á àdẹ́mọ́ reason, bóyá àwọn èèyàn ni àbí wọ́n rò fúnra wọn. Ẹ já gbọ́ díẹ̀ ń bẹ̀ kó tó di pé a tẹ̀ wájú.
Tó ṣẹlẹ̀ ní EndSARS, irú ẹ̀ ò tún gbẹ́dọ̀ ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá. Táwọn ìyá kan bá tẹ̀ jáde síta tó jẹ́ pé èpè náà ń ṣẹ́ fọ́mọ wọn láàárọ̀.
Kúrọ̀lẹ́ kúrọ̀lẹ́ kálẹ̀, according to the time ibi tẹ́ wà káàkiri àgbáyé. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé, pàápàá jùlọ ọmọ Yorùbá, ọmọ aládé, ọmọ ológo, àwọn ọmọ Yorùbá ta ní ìgbàgbọ́ nínú Ọlọ́run alààyè, ta ní ìgbàgbọ́ pé Ọlọ́run alààyè ó ti ṣe òmìnira Yorùbá láti 2022. Mo kí gbogbo wa káàkiri àgbáyé. Mo wá láti ṣe àlàyé kan àbí méjì lórí nǹkan tó ṣẹlẹ̀ ní Ọjọ́ta. Ó jẹ́ nǹkan ìbànújẹ́. Mi ò mọ̀ ń pẹ̀ rárá, mi ò gbọ́ ń pa ẹ̀. Àfìgbà tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Ó dùn mí gidi. Kò yẹ kí ẹ̀mí kankan kú sọnù, pàápàá jùlọ ìgbà tó jẹ́ ọ̀dọ́. Ọ̀dọ́ yẹn ó dùn mí, torí ó ní ògo tọ́lọ́run ní kó wá lò láyé tán ti padànù yìí. Kọ́lọ́run kó bá wa foríjì, kọ́lọ́run kó bá wa pẹ̀tù, kó bá wa fi ayọ̀, kó bá wa ṣàánú ìdílé tí ọmọkùnrin náà tó ti wá. Nǹkan tọ́mọkùnrin dúró fún ni wípé ó ní ìgbàgbọ́ wípé ó di dandan kí òun gbà padà sí orílẹ̀-èdè òun tí Ọlọ́run dá òun sí. Ó ní ìgbàgbọ́ nínú Yorùbá Nation. Ẹ wá wo bó ṣe rí. A gbọ́dọ̀ relent, a gbọ́dọ̀ dákẹ́. Oore tọ́lọ́run ti ṣe fún wa ni tí ò bá sí ogun tó dìde lọ́tún àti lósì. Àà, ìyanu yìí ti ṣẹlẹ̀, nǹkan tọ́lọ́run ti ṣe ni. Ṣùgbọ́n ìyẹn kọ́ ni a fẹ́ sọ̀rọ̀ lé lórí lénìí. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí ni pé àwọn tó ń dìde ogun yìí, irọ́ irọ́ ni. Tòkèèrè wọ́n ní irọ́ ni. Èyí tó tún súnmọ́ wọn, wọ́n tún ní irọ́ ni. Èyí tó ń rí nítòsí, wọ́n tún ní irọ́ ni. Pẹ̀lú gbogbo ogun tó ń gbé, àwọn tọ́lọ́run yàn fúnra rẹ̀. Ṣé bá a lọ sí ọ̀dọ̀ gómìnà, gọ́vnà ìlú Èkó yìí, a lọ aráàánú gbà. A tún lọ sí tọ̀yọ́ aráàánú gbà. Ọlọ́run ló ń tò sẹ́ẹ̀, kì í ṣe àwa. A tó ìlú gbà. Ọlọ́run ló ń gba ìlú fún ni. Ẹni tó bá lọ wo show, sister mi, my beautiful queen, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Tíjọ́ Sunday, Àná yìí, téèyàn bá lọ wò ti 2023 January, I think January 8th, ẹ gbọ́ gbogbo àlàyé tọ́lọ́run ní kí n ṣe, ìdí tá a ṣe ń rìn báyìí, ìdí tá a ṣe ń gba ọ̀nà yìí. Ẹ gbọ́ àlàyé yẹn bẹ́ẹ̀. Ọlọ́run ló rin ìrìn yìí, èèyàn ò lè gbàlù. Ọ̀nà wo la fẹ́ fi ṣe? Àfi ká aráàánú gba kọ́lọ́run dìde fún rẹ̀ fún ìrànlọ́wọ́ wa. Àdẹ́ ń sọ, à ń sọ ọ̀nà tọ́lọ́run fi lélẹ̀ ní. Kí ló dé tẹ̀yìn kan máa máa takò ọ̀nà tọ́lọ́run fi lélẹ̀? Bó tilẹ̀ wù kó rí, mi ò mọ̀ ń pẹ́ o, ṣùgbọ́n mo mọ̀ pé ọmọ tó kú, ọmọ Yorùbá ni. Mo mọ̀ wípé ó ní ìgbàgbọ́ nínú wípé òun láti gbé orílẹ̀-èdè òun kógo òun kó lè bùyọ̀. Mo dẹ̀ mọ̀ wípé ó máa wá sí ìmúṣẹ, kò ní kú lásán, kò ní kú lásán, kò ní kú lásán láéláé. Gbogbo ọ̀nà ni mo fi ń sá fún nǹkan báyìí, ṣùgbọ́n ó yé Ọlọ́run ju ẹ̀dá lọ. Àwa mọ̀ wípé àti gba ìlú kò rọrùn, ṣùgbọ́n a fi lé Ọlọ́run lọ́wọ́ ni, torí òun ló ní agbára lórí ohun gbogbo, òun gangan lágbára. Nígbà táwọn ọmọ Ísírẹ́lì lọ́jọ́ kìíní tí Mósè kó wọn jáde láti lọ́lẹ̀ lérí, ọ̀nà míì wà tán lè gbà, ọ̀nà míì wà tán lè gbà, ṣùgbọ́n ọ̀nà tán máa gbà yẹn ó máa yá. Wọ́n máa kọ́kọ́ kọ pàdé ogun ni, wọ́n máa fèsì ogun ni, wọn ò dẹ̀ palẹ̀ mọ́ ogun kógun má bàa pa wọ́n run. Ọlọ́run gbé wọn gbọ̀nà tó ní kán gbà tó ń lọ díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀. Wọ́n pàdé ogun, ṣùgbọ́n Ọlọ́run wà pẹ̀lú wọn. Gbogbo tó wá wà ní ọ̀nà láti ìgbà tó ti ní ọ̀nà báyìí ni kí wọ́n gbà, tó dẹ̀ ti jẹ́ Alpha tó jẹ́ Omega wọn, gbogbo tó dúró lọ́nà pátá ló parun, toró ṣàtìlẹ́yìn fún wọn, wọ́n délẹ̀ lérí. Bẹ́ẹ̀ náà ló ṣe rí nsìnyí, Ọlọ́run ló ń ṣe àtìlẹ́yìn fún wa.
Fáfàní àwọn tó bá jẹ́ pé wọ́n mọ ọ̀rọ̀ tó ń lọ, ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ Ọjọ́ta tó ṣẹlẹ̀ yẹn, òun ni Màmá Onítìrí ń try láti sọ pé ó dùn àwọn tí wọ́n dẹ̀ ń ṣàlàyé àwọn nǹkan kan míì tó jẹ́ pé ó lè mọ̀ ìyá àwọn èèyàn. Ẹ já fi ara balẹ̀ gbọ́ ọ̀rọ̀ yẹn tán, ẹ já farabalẹ̀ gbọ́ tán. Tá bá ti wá gbọ́ tán, ṣe rí nǹkan tẹ́ bá rò lórí voice yẹn, ẹ̀yin kan fi sọ́ndà comment section. Ó ti yé yín, ẹ ṣeun.
Bá rí nǹkan kí nǹkan tó dúró ní ọ̀nà ọmọ Yorùbá kí Yorùbá Nation fi wá sí ìmúṣẹ, ó máa parun, ó máa parun. Torí àwa ò dúró nídùú pa fẹ́ bẹ́nikẹ́ni jà, aláàjà ogun, bẹ́ẹ̀ la tọrọ pé kógun jà wá. Ṣùgbọ́n tí nǹkan kí nǹkan bá gbéra pé a ní gba ilẹ̀ wa, a máa defend ilẹ̀ wa. Gbàtà bá dẹ̀ la wá fẹ́ defend ilẹ̀ wa yẹn, ẹ̀ Ọlọ́run tó ń gbalẹ̀ ló máa dìde fún ìrànlọ́wọ́ wa. Ó máa dìde, ó máa dábìrà ní gidi, tá a máa máa fògo fún orúkọ Ọlọ́run alààyè títí láéláé. Ó máa dìde fún ìrànlọ́wọ́ wa. Ọlọ́run á foríjì ọmọkùnrin tó kú o, kò ní kú lásán o, kò ní kú lásán. Pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run. Mi ò mọ àwọn tí ìgbésẹ̀ tí àwọn tí wọ́n ní kán jáde, mi ò mọ ìgbésẹ̀ tó ń gbé, mi ò mọ̀ nípa ẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, èmi náà máa gbé ìgbésẹ̀ lọ́dọ̀ tèmi. Mo máa gbé ìgbésẹ̀ lọ́dọ̀ tèmi tí mò ń sọ yẹn pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run ni o. Torí èmi ò ní agbára kankan, kò sí nǹkan kan lẹ́yìn Ọlọ́run. Ọlọ́run mo gbójúlé, Ọlọ́run dẹ̀ dá mi lójú. Mo dẹ̀ ní ìdánilójú wípé ọ̀nà tó ní ká máa tọ̀ yìí, àṣeyọrí ni, àṣepé ni, pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run. À ń ṣe ètò lọ́wọ́, ètò ń lọ. Occupy Yorùbá Nation ló kù báyìí. Ọlọ́run ti ṣèyanu fún wa. A máa jogún, ṣe bọ́lọ́run ló jogún ẹ̀ fún wa. A máa gba ogún wa, a máa gba ẹ̀tọ́ wa. Ṣé bá lọ àwa lọ́lọ́run fún? Nígbà tí ò ń ṣe pé wàhálà bí ìdààmú, orílẹ̀-èdè wa ni. Tá bá rẹ́nikẹ́ni tó gbórí, ó jẹ́ pé òun ló declare war, àwa ń defend ilẹ̀ wa ni. Right wa dẹ̀ ní lágbàáyé. Ẹni tó dé yẹn tó dojúkọ wa ló declare war. Àwa ò jagun.
Àwa máa defend ilẹ̀ wa. A dẹ̀ mọ̀ pé ajagun ṣẹ́gun lórí ogun já Jehovah ó máa dìde fún ìrànlọ́wọ́ ọmọ Yorùbá. Torí òun ló ní ká tọ́ bá ṣe ń tọ́ yìí. À ń tọ́ bẹ́ẹ̀, ojú òde ẹni tí a máa ṣàṣeyọrí, a máa ṣàṣepé pẹ̀lú àtìlẹ́yìn ti Ọlọ́run. Aláṣepé lọ́lọ́run o. Ẹ má jẹ́ abanújẹ́, ẹ má jẹ́ abọkànjẹ́, ẹ má jẹ́ a ní ẹ̀mí ìrẹ̀wẹ̀sì lórí nǹkan tó ṣẹlẹ̀. Ó yẹ ká dúró bí akínni ní déédéé ibi tá a wà yìí, ká dúró lórí àpáta ayérayé, ká mú ọkàn wa dúró ṣinṣin pé gbogbo àwọn tó ti ń kú tán pa pẹ̀lú ìtàn pa ní èní yìí, wọn ò gbọdọ̀ kú lásán láyé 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 láyé. Wọn ò gbọdọ̀ kú lásán o. Ó ti di dandan, ó ti di responsibility àwa tá a wà ní déédéé àsìkò yìí ní generation yìí láti ṣiṣẹ́ yìí. À ń láti dìde o. Kéèyàn kan má sọ pé wọn ò pé wọn o, kéèyàn kan má sọ pé òun ò gbọ́ o. Gbogbo wa pátá la ń láti dìde níbi tá a dé yìí àti occupy Yorùbá nation. Gbogbo ọmọ Yorùbá kò dìde, àtọkùnrin àtobìnrin, àtọmọdé àtàgbàlagbà àtarúgbó, àtakọni àti ẹni tí ò tiẹ̀ ṣe akọni, gbogbo wa pátá ẹ jẹ́ á dìde. Orílẹ̀-èdè wa ni o, kò sí ọ̀nà míì mọ́. Ọ̀nà tọ́lọ́run là sílẹ̀ fún wa ni, torí bó ṣe dá wa látàtètè kọ́ ṣe nìyẹn. Ó dẹ̀ ń ṣàtìlẹ́yìn fún wa. Ẹ jẹ́ ká dìde o. Ẹ má jẹ́ kán pa àwọn ará bíi lásán. Pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, ọmọ tí wọ́n pa ní èní pẹ̀lú gbogbo àwọn tó ti ń pa látẹ̀yìnwá, wọn ò ní kú lásán, wọn ò ní kú lásán. Láṣẹ tí Ọlọ́run alààyè, àṣẹ tó fi dáyé àti ọ̀run, wọn ò ní kú lásán. Ìyẹn dá mi lójú, tí Ọlọ́run dá mi lójú. Pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, ẹ jẹ́ á dìde, ẹ jẹ́ á occupy Yorùbá nation, ẹ jẹ́ á gba ogun wa, ká bẹ̀rẹ̀ sí lo orílẹ̀ nǹkan tọ́lọ́run fún wa lórílẹ̀‐èdè wa, kógo Ọlọ́run kó lè bóyá ọ̀nà ayé wa, ká lè máa yin Ọlọ́run, ká máa sin Ọlọ́run títí láéláé. Ó dùn mí o, ó dùn mí gan-an. Ọmọ tán pa lénìí, ó dùn mí o. Ṣùgbọ́n ó yé Ọlọ́run jù wá lọ, ó yé Ọlọ́run jù wá lọ. Àwọn kan tó ń pariwo, mi ò mọ̀ ń pẹ́ o, mi ò tiẹ̀ gbọ́. Òtìgbà tó ń pè wípé wọ́n pa ọmọ kan ní Ọjọ́ta. Ó má ṣe o, ó má ṣe o. Láṣẹ tí Ọlọ́run kò ní kó lásán. Pẹ̀lú gbogbo àwọn tó ń ti pa, wọn ò ní kó lásán. Láṣẹ tí Ọlọ́run, ojú òní tiwa, àní ṣe àṣetì, ọ̀tá ò ní yọ̀ wá. Lágbára àṣẹ tí Ọlọ́run fi dá ayé àti ọ̀run. Ẹ ṣé, mo dúpẹ́.
Mo dúpẹ́ fún bàbá tó fi.
Ẹ rí i pé nǹkan kì í ṣe ràgó, ọ̀rọ̀ lágbọ́ yẹn o. Ìyá Onítìrí sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o. Ṣùgbọ́n tí a bá ní ká wò ó nínú ìwòye tiyín, gbogbo tí ìyá Onítìrí sọ òun la ti rí, gbogbo tó dẹ̀ sọ yẹn náà la ti gbọ́. Báwo ló ṣe rí lọ́kàn tiyín? Torí parí pé lọ́wọ́lọ́wọ́ báyìí ọ̀rọ̀ Yorùbá Nation ó ń gbóná janjan. Báwọn kan ṣe sọ pé àwọn nífẹ̀ẹ́ ìyá Onítìrí, làwọn kan ní ha ẹ má débẹ̀. Báwọn kan ṣe sọ pé àwọn ò gbà ti ìyá Onítìrí, làwọn kan sọ pé ní tàwọn àwọn lè kú bẹ́ẹ̀. Pẹ̀lú voice ẹ gbọ́ yẹn, kí ni nǹkan tẹ́ ẹ rò ń pa ẹ̀? Ẹ jájọ fòye gbé, kájọ fòye digest ẹ̀. Eléyìí tá a rí rèé o, ta ní káwá fi tó yín létí pé ìyá Onítìrí padà sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ Ọjọ́ta. Gbogbo èrò ọkàn yín àbí kan tẹ́ bá rò, ẹ fi sí under comment section. Ẹ ṣé o. Ìkànnì QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, ibẹ̀ náà láti mú wá fún yín. Ẹ ṣeun.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ògbóúnjẹ fẹ́gbẹ́ ó tún gbà wọ́ bọ̀.
TV, Accra and beyond.